Padlock, kí ló dé torí Ọlọ́run? Kàró, Kàró, gbogbo ní gbogbo eléyìí.
Kí ló jọ lójú?
Ṣé torí tèmi tí mo wò pé kí sáré ṣáná wọlé ló dẹ̀ lọ?
Ó wá ṣá. Mo fẹ́ kó wá jáde lọ́wọ́ máa kó àwọn ọmọ lẹ́sẹ̀ ṣòro yìí wá fi mí lẹ̀ sínú ilé. Mi ò ní jẹun látàárọ̀ dalẹ́. Wọ́n fẹ́ ṣáná wọlé bẹ́ẹ̀ wá ṣá.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe mo lọ́nà mo fi má ṣe bẹ́ẹ̀, ó ti bà mí lẹ̀ gidi. Mo fọ lọ́run, ó tún daṣọ bò ó ní má daṣọ bò ó jọ jọ. Ó dẹ̀ bá mi wò ṣe nà ó.
Wọ́n fẹ́ ṣe anything.
Owó bá òkè mo fọ lọ́run. Bá mi bọ́ wọ ẹlẹ́tí bá ti jáde, màá lọ fi ATM gbowó fún ẹ.
Ṣé o ṣúọ̀?
Bàbá má lè kí ó fọ lọ́run bẹ̀.
Ọ̀rẹ́ wo ṣe fún mi?
Bá mi wò ṣe bá mi.
Òkìná lè òkìná lè tó jẹ́ lè lọ fún àwọn ọmọ.
A máa sọ yẹn létà, a sọ yẹn létà. So, inú bra ló tún fi kí sí.
Mo fẹ́ tẹ́lẹ̀.
Ah. Ah, Karo, Karo. Ah.
Kò tí ì kankan. Wọ́n á ní sùúrù ni. Mi ò wáyé gbogbo náà, wọ́n á ṣayé mi jẹ́jẹ́ mi.
Ah. One. Ah.
Kí ni?
Ah, ah.
Next time, 10 mo máa wọ̀. 10 mo máa wọ̀ next time.
Ah. Two. Ah, ah. Three. This is three. Ah, ah.
Kí ló tí ì rí? Ó dẹ̀ ń pariwo. Ó tí ì rí kankan. Ah.
Bros. Daddy!
Bros, ẹ jáde jàre. Ah.
Gbẹ̀rẹ̀ wọ́n kàn.
Bros, ẹ jáde.
Ó dà, mi ò sílé. Mi ò sílé.
Lọ dá àwọn tó ń pè lọ́rùn, lọ dá wọn lọ́rùn, lọ dá wọn lọ́rùn.
Bros, àní ẹ jáde sẹ́.
Kí ló? Ó dà, ó mọ̀ kan, mo mọ̀ kan. Mo bọ̀, ṣé kìí ṣùgbọ́n mo bọ̀ dàbí kí sáré máa fi ṣe lálẹ́ àbí?
Kí ni? Wọ́n tó bá gbọ́ ọ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́, kò tún jáde mọ́, eléyìí ò lè jáde mọ́. Èmi ló máa sọ lálẹ́.
Ó kí ni tó báyìí wá?
Àní ẹ jáde síta jàre.